Up Yorùbá Nation. Bàbá wa Akíntóyè, ẹ̀yin lolórí Yorùbá Nation tí a gbé agbára fún. Àwọn ọmọ Yorùbá ló fi yín jẹ́. Kì í ṣe pé ẹ yanra yín o, kì í ṣe pé ẹ ń sọ̀rọ̀ fún wa bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀, kì í ṣe pé gbogbo wa gbórí wọlé bí gbogbo wa ṣe gbórí wọlé. Akíntóyè, Professor àgbàlagbà, ah, bàbá mi ò máa kú sùúrù o. Ẹ ṣe ní láti jọ́ ta ti gbàgbára fún yín, ẹ̀ tí ì lò. Professor ọmọ Akíntóyè àgbàlagbà, ó ti wà nídìí ẹ̀ kó tó bí many of us. Bàbá, ẹ dẹ̀ ṣì wá ń bẹ̀. Bàbá, kì í ṣe pé ẹ kàn dìde o, ẹ̀ ń jà fún wa o, kì í ṣe bẹ́ẹ̀ o. Bàbá, wọ́n gbàgbára fún yín ni. Agbára yẹn abẹ́kẹ́ lò ó nínú Yorùbá Nation. Kò sẹ́ni tó lágbára tó yín nínú Yorùbá Nation. Yín ní number one, any other person is number two. Àgbàlagbà, ìbàrẹ̀ 1 million. Bàbá mi ọmọ Akíntóyè, as a leader of Yorùbá Nation, tó jẹ́ pé àwọn àgbàlagbà Yorùbá ló delegate power lọ́yàn yín, kì í ṣe pé ẹ kàn ń sọ̀rọ̀ àbẹ́ ẹ yọra yín. Ọmọ Yorùbá ló pe ẹ̀yin, wọ́n ní kẹ́ dìde, wọ́n dẹ̀ gbàgbára fún yín. Bàbá, lu agbára yẹn. Bàbá, ẹ sack Onítìrí. Bàbá, kò sẹ́ni tẹ́ bá jáde tẹ́ bá sack kò lè gbérí mọ́. Bàbá, kò sí bí ọmọ náà bó ṣe lè yá wèrè tó. Tẹ́ bá ti sọ fún wa pé kò ń ṣara wa mọ́ o, ká má gbọ́ ọkọ̀ tó sọ, bàbá máa dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Bàbá, àgbé agbára fún yín ni o. Kábíyèsí, afẹ́kẹ́ lu agbára yẹn. Gbogbo ẹni tó bá da Yorùbá Nation rú, bàbá, ẹ sack wọn. Bàbá, ẹ fòǹtẹ̀ sí nǹkan tá Yorùbá fòǹtẹ̀ sí, ẹgbàá bẹ́ẹ̀, ó kàn án máa jà ròyìn yín ní kò lè dóótọ́. Kábíyèsí àgbàlagbà, olórí tiwa, we have to fiyì fọlórí, we have to lóyà fọlórí, torí pé jọ́ tó bá dọ̀la tẹ́yìn náà bá débẹ̀ kọ́ lè fiyì fún yín. Tẹ́ bá lórí wa fi a máa rí yín fi. Tẹ́ bá dọ̀tí ẹ̀, a máa dọ̀tí yín. Tẹ́ ẹ̀ bá pákítọ́yọ̀ lè yà ní pọ́n yín lẹ́ máa kọ́ yín lábùkù. Professor, do you know what it takes to be a professor? Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ sọ̀rọ̀, majority nínú yín kò ní undergraduate lọ́wọ́. Àbí kí là ń sọ? Ọ̀jọ̀gbọ́n ló ń sọ̀rọ̀. Ẹ̀yẹyẹ kéékèèké ẹlọ́lẹ̀, ẹ jẹ́ ká pọ́ lórílé, ẹ jẹ́ ká pọ́ lórílé, ká lè ní direction. Bàbá, ẹ lu agbára yìí, ẹ yọ Onítìrí kúrò, ẹ sọ fún wa pé ẹ ti sack ẹ. Bàbá, agbára wà lọ́wọ́ yìí o. Onítìrí ò nágbára o, àsáwọ̀ ni o, wọ́n yàn án. Ara ọmọlúkà ló gbà lọ wọlé. Ẹ lára àwọn agent Yorùbá Nation ló gbà wọlé. Ẹ gbà bẹ́ẹ̀. Up Yorùbá Nation, up Akíntóyè, up Akíntóyè.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé kínní, ṣé báwọn kan ni wọ́n ti ń fi Sunday Igboho, wọ́n ti fi ń gbowó ẹ̀gbẹ́ ẹ̀ ni wọ́n á ti ṣe fídíò, wọ́n á ti ṣe gbogbo ẹ̀, wọ́n á ti ṣe gbá, wọ́n á ti ṣàwo. Nígbà tó rí burúkú ó bá wọn, á tún bá wọn lórí platform ìyá Onítìrí. Èmi ò lè gbélé mọ́nú wọn. Èmi ọlọ́pàá ti gbé Sunday Igboho ló tún gbà á lẹ̀.
Kẹ́ ẹ lè mọ irú ẹ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ ṣe. Gbogbo bó ṣe ń lọ là ń mọ̀, là ń rí gbogbo ẹ̀ là mọ̀. Ọlọ́run ó dẹ̀mí gbogbo wa sí. Gbogbo reclaiming, reclamation, proclamation, òyìnbó oríṣiríṣi ńláńlá tí wọ́n ń sọ fúnra wọn tán jọ fi ń tanra wọn jẹ. Ẹ jẹ́ ká wò ó títí bóyá bíi mo kí n sá fún wọn bí oṣù 2 sí 3, tán bá ti wá rí nǹkan kan ṣe, ikú pa wọ́n. Bẹ́ẹ̀ ni, ikú pa gbogbo wọn. Of course, mo wà nínú ẹni tó yẹ pé á list orúkọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tá a tún fi fọ́tò ẹ̀, tá a tún fi tì nídìí. Bẹ́ẹ̀ ni, lára àwọn òjẹ́ńlé orò jẹ́ńlé egúngún yìí, nígbà tí Sunday Igboho tó ti wà níbi tó wà báyìí, tí wọn ò rí bá ya fọ́tò mọ́, tí wọn ò rí bá ṣe fídíò mọ́, tí wọn ò rí lé lo gbogbo nǹkan tán ń lò tán fi ń gbá àwọn èèyàn ní diaspora, gbá àwọn èèyàn ní Nàìjíríà, gbogbo ètekéte tán ń lò tán rí ṣe mọ́, wọ́n tún wá lọ rò pọ̀ mọ́ ìyá Onítìrí. Ṣé rí ìyá Onítìrí yẹn? Àánú ẹ̀ ṣe mí torí ó máa padà ní hypertension nígbà tó bá rí i pé gbogbo nǹkan tóun ń náwó lé lórí igbó atú ni, pé kò lè ṣeé ṣe. I was among them before. Bẹ́ẹ̀ ni, first mission wọn tán carry out, èmi tí mo lead the squad ẹ̀ rèé. Ìgbà tí mo dẹ̀ sí rí i pé suicide mission ni, pé a lè succeed ẹ̀, mo fall out. Ọwọ́ èmi yìí gangan náà tún ti wá ń gba pé okay o, Red Lion, ọ̀rọ̀ ti rí bó ṣe rí yìí, ẹ jẹ́ ká carry out another mission. Ọ̀rọ̀ wà ńlẹ̀, bọ̀ kó ń ṣe gbogbo ẹ̀ ni màá sọ ni.